Irú ọmọ wo wàá lélẹ́yìí o? Saheed kún bàbá rẹ̀ bíi ẹran màálùú ní Kwara. Géńdékùnrin ẹni ọdún 23 kan, Saheed Musa Ẹlẹ́mọ̀ṣọ́, ni wọ́n ti fi páńpẹ́ òfin gbé, tí wọ́n sì ti taari ẹ̀ sọ́gbà ẹ̀wọ̀n fẹ̀sùn pé ó kún bàbá tó bí i lọ́mọ, Olóyè Musa Ẹlẹ́mọ̀ṣọ́ tìlú Sàárẹ̀ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní Kwara, bíi ẹran táwọn alápatà fẹ́ tà. Ẹnìkan lára olùgbé ìlú ọ̀hún ṣàlàyé fún Aláròye pé Saheed ló lọ́ọ́ fa wàhálà ní agbègbè Ṣárájì Ìsàlẹ̀ Tápà, tí wọ́n sì wáá fẹjọ́ ẹ̀sùn bàbá rẹ̀, ìyẹn Olóyè Musa Ẹlẹ́mọ̀ṣọ́. Èyí ló mú kí bàbá náà rán àwọn èèyàn kan lọ sí ibi tí Saheed ti lọ́ọ́ fa wàhálà láti lọ́ọ́ bẹ̀bẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n kí wọ́n tó dé, níṣẹ́ ni Saheed pọ́n àdá kan tó mú háranháran tó sì kún bàbá rẹ̀ bí ẹran iléyà. Ó tẹ̀síwájú pé ṣe ló yọ ojú sọ́tọ̀, tó yọ etí sọ́tọ̀, tí Saheed sì tú gbogbo àwọn ẹ̀yà ara bàbá rẹ̀ kalẹ̀ lékìrí lékìrí bíi páàtì mọ́tò. Ẹni tó fọ̀rọ̀ náà tó akọ̀ròyìn wa létí sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan ti ta sí ọmọkùnrin náà lọ́pọlọ ni. Wọ́n ti wọ́ Saheed lọ síwájú ilé-ẹjọ́ májísrèètì kan nílùú Ìlọrin. Ẹ̀sùn ìpànìyàn ni wọ́n sì fi kàn án níbẹ̀. Agbèfọ́ba Abdullahi Sani sọ fún ilé-ẹjọ́ pé afurasí ọ̀hún ṣàlàyé pé ìdí tí òun fi pa bàbá òun ni pé olóògbé náà ṣépè fún òun láì nídìí kan pàtàkì. Èyí ló mú kí òun pa á dànù. Abdullah rọ adájọ́ láti ju afurasí náà sọ́gbà ẹ̀wọ̀n nítorí pé ìwà ọ̀daràn gidi ni eléyìí tó hù yìí o. Onídàájọ́ májísrèètì Muhammed Dasuki pàṣẹ pé kí Saheed máa lọ gbatẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n náà. Ó wá sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 9 oṣù kínní ọdún 2024. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.